Àwọn tó ń kájọ máa bọ́lẹ̀ káyé. Call them, call them. Wọ́n máa nù ẹ́ pa lẹ́nu. Àgbàyà. Aṣẹ́wó lórí burúkú. Hello, this is your phone. I will post on the internet. Ṣẹlẹ̀ ìjà wèrè ni. Wọ́n fọ́ ìgbọ̀nmọ́ yín lórí. Mo dẹ̀ ti dáńdọ̀ láti Òṣòdì. Mo sún bẹ́ẹ̀, mo sún bẹ́ẹ̀. So that they should see your face. Wọ́n gbọ́dọ̀ gbọ́mọ kékeré sí irú yẹn máa tí owó bọ̀ ní. Àgbàyà! Àgbàyà! Olóṣì! Ó tún sọ pé kí stop making noise láti Òṣòdì. Mo tún gbọ́wọ́ mi, mo tún súnmọ́ jù báyìí, mo súnmọ́ báyìí. Mo tún ṣe mọ́wọ́ yẹn wá báyìí, mọ́wọ́ yẹn wá báyìí. Ẹ̀yà wẹ̀rẹ̀ ni, obìnrin ò lè rìn. Ẹ̀mí mi ẹ̀mí láti wá kiri. Láti mo wọ́sọ tí ò dá sí another thing. You say sorry. Olóṣì.
Ṣé ẹ sá ti rí ibi tọ́pọ̀lọpọ̀ ọkùnrin bára wọn dénú? Kò wá sí self control mọ́. Mo wo fídíò kan náà 2 weeks ago nínú public transport. Eléyìí ṣebí eléyìí ò tiẹ̀ yọ nǹkan kan síta. Máa yìí ó yọ kíní gbòòlà rẹ̀ síta báyìí ni ó wá da òróró lé lórí, ni wọ́n á fọwọ́ pọ̀ báyìí, ní fọwọ́ pọ̀ báyìí. Ẹnìkan ní rọra record ẹ̀, bóyá kò mọ̀ pé yẹn rí wọn, ní rọra record. Èèyàn jókòó tí o, Ọlọ́run ló mọ nítorí tara bàbá fi dìde tán pọ́n. Ṣébi tá a bá dé ní ìsìn inú, ṣébi tá a bá dé ní ìsìn inú, ẹ wo lady inú onílàtòṣòdì tó ń bá sá ti sún bẹ́ẹ̀ ní sún, bó ń bá sá ti sún bẹ́ẹ̀ ní sún. Bóyá bíi last year náà mo post fídíò kan lórí péjì mi, bí driver yẹn ṣe ń fọwọ́ rún kínní rẹ̀ báyìí, bẹ́ẹ̀ ní fọwọ́ ra lady tó gbé nìkan. Wọ́n nítorí pásọ rẹ̀ sílẹ̀ ni. Eléyìí ṣòkòtò mọ̀ ló wọ̀, ṣòkòtò mọ̀ ló wọ̀. A ní apòlè ló lè ẹni sùn ló sẹ́yìn gbọ̀nà kù. Tá a bá ti mọ̀ hold àwọn people responsible for their orí burúkú tán ṣe káàkiri, wọn ò mọ̀ ní yí padà, wọn ò ní yí padà. Tẹ́lómi bá mú standing nínú BRT báyìí, yóò mọ lọ lẹ̀ mọ́ obìnrin olóbìnrin nídìí ni. Nígbà wọn bá fi sọ̀kalẹ̀ bárùbáàbù yóò ṣe tó rè. Orí burúkú lẹ̀ ń ṣe o, orí ibú lẹ̀ ń ṣe o. Kò wá sí ti ń jẹ́ self control lọ́rọ̀ ẹ̀yin people yìí mọ́. Kò sí ti ń jẹ́ self control bí tí wù tí ń mọ. Ṣé nínú mọ́tò náà ṣẹ́ẹ̀tún mọ́ ọgbọ́n sùn bẹ́ẹ̀ ni? Torí òye mi fẹ́ mọ́ ọgbọ́n sùn nínú mọ́tò ni. Ọ̀rọ̀ yín mọ̀ sórí ẹrù, ọ̀rọ̀ yín mọ̀ sórí ẹrù. Ah, ní wọ́n ṣe I'm sorry. Ẹ wo rúùtì jù, ẹ wo rúùtì jù. Ah, ọ̀rọ̀ yín mọ̀ sú mi. Kódà fídíò tí ọ̀hún mo sì ní ká ní mo lè send ẹ̀ sórí péjì mi ni. Ah, ẹ bá mọ̀ wípé nǹkan tí ń kán o, kó kálukú máa mú àwọn ọkọ rẹ̀ so ni o. Nǹkan tí ń kán, kó kálukú máa mú àwọn ọmọ wọn so ni o. Àwọn kinní ò wá ní kinní kankan mọ́ o. Kódà ó wá mú mi rántí ẹ̀yin tẹ́ ẹ mọ́ ní yóò bá fídíò mi pàdé, yóò bá fídíò mi pàdé.